Wàhálà ìyàwó mi ti pọ̀ jù ni mo ṣe fẹ́ẹ́ fẹ́yàwó kejì, mi ò ṣe mọ́, Kazeem ló sọ bẹ́ẹ̀. Iwájú onídàájọ́ abilékọ Sm Akíntáyọ̀ tilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tó wà ní Mápó nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn tọkọtaya méjì kan, Ọ̀gbẹ́ni Kazeem Jẹ́jẹ́ àti abilékọ Kafilat Jẹ́jẹ́, gbé ara wọn lọ. Kazeem ló gbé ẹjọ́ ìyàwó rẹ̀ lọ sílé-ẹjọ́ ọ̀hún. Nǹkan tó sì fẹ́ ni kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú wọn máa lọ láyọ̀ àti àlàáfíà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni Kazeem ti sọ pé, "Olúwa mi, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ báyìí ni pé kẹ́ ẹ tú ìgbéyàwó 20 ọdún tó wà láàrin èmi pẹ̀lú ìyàwó mi yìí ká, kẹ́ ẹ sì kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ wàá bá mi lẹ́nu iṣẹ́ mi mọ́ láti wáá fa wàhálà pẹ̀lú mi. Ọ̀rọ̀ rẹ̀ ti sú mi pátápátá, mi ò ṣe mọ́ o. Kò sífẹ̀ẹ́ láàrin àwa méjèèjì mọ́, ojoojúmọ́ ìjà ni nínú ilé. Kẹ́ ẹ sì máa wò ó, ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn ni mo pàdé rẹ̀. Gbogbo ìwà rẹ̀ ló tẹ́ mi lọ́rùn nígbà náà. A ṣètò ìdáná, bẹ́ẹ̀ ni mo sanwó orí rẹ̀ fáwọn ẹbí rẹ̀. Kò sóhun tí wọ́n béèrè lọ́wọ́ mi tí mi ò fún wọn. Ṣùgbọ́n kò pẹ́ rárá tá a fẹ́ra wa sílé tán tíyàwó mi yìí bẹ̀rẹ̀ sí í yọwọ́kọ́wọ́. Wàhálà ní lójoojúmọ́. Nígbà tó tún yá ló bá tún lọ rojọ́ mi níta pé mo ti ń lo nǹkan ọmọkùnrin mi láti fi ṣoògùn owó, lòun ò ṣe rọ́mọ bí látìgbà tá a ti ṣègbéyàwó. Kò síbi tí mo lè dé báyìí, ṣe làwọn èèyàn á máa fi mí ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ kì í ṣe pé mo lówó lọ́wọ́, káàbà sọ pé lóòótọ́ ni mo lo nǹkan ọmọkùnrin mi fún oògùn owó. Ọ̀pọ̀ ìgbà ni mo ti lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kò sí ìyàtọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí mo bá gbé gbá nínú ilé, á ní mi ò mọ̀ ọ́ gbé. Kò sígbà tí màá jáde kúrò nínú ilé, ṣe nìyàwó mi á máa tú gbogbo ẹrù mi láti wò ó bóyá mo lóògùn kan tí mo fi pamọ́ fún un. Nígbà tó yá ni bàbá ìyàwó mi gbà mí nímọ̀ràn pé kí n lọ́ọ́ fẹ́yàwó kejì síta. Àmọ̀ràn pàtàkì ọ̀hún ni mo tẹ̀lé tí mo fi lọ́ọ́ fẹ́yàwó mìíràn síta báyìí. Ọlọ́run sì ti ṣe é, ìyàwó ọ̀hún ti bímọ fún mi. Èyí tó hàn gbangba pé irọ́ nìyàwó mi ń pa mọ́ mi pé mo ti lo nǹkan ọmọkùnrin mi láti fi ṣoògùn owó ni. Ẹ ṣáà bá mi lé e jáde kúrò nínú ilé mi lohun tí mò ń fẹ́ báyìí," gẹ́gẹ́ bọ́kùnrin náà ṣe ṣàlàyé. Níwọ̀n ìgbà tí kò sí olùjẹ́jọ́, ìyẹn abilékọ Kafilat Jẹ́jẹ́, nílé-ẹjọ́, adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 31 oṣù kínní ọdún 2024 tó ń bọ̀ yìí. Bákan náà ló kàn án nípa fáwọn akọ̀wé kóòtù pé kí wọ́n rí i dájú pé wọ́n fún olùjẹ́jọ́ níwèé ìpẹ̀jọ́ kó lè yọjú sílé-ẹjọ́ lọ́jọ́ tí ìgbẹ́jọ́ rẹ̀ máa tún wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.